92 03 60 31 àti 97 24 26 26 ní ẹ fi pè láti béèrè béèrè lórí wáàsí tí àwọn àfáà tí wọ́n ṣe fún wa ní òwúrọ̀ yìí. Ẹ dákun bàbá, ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè foríjìyàn fún. Sport FM, àlọ́ àwọn kan tí kò lójú òpó. Ẹ wá dákun, ṣẹ́rí ilẹ̀ Yorùbá wọ́n ní tá a bá ń sọ̀yàn lóko tó kò yẹn ò bá bá a, ó ní ẹja súnmọ́. Tá a bá súnmọ́, tá a bá sọ̀kò yẹn fún òkò yóò rí bí dùn dáadáa. Gẹ́gẹ́ bí tá a ti lọ nígbà tí ẹni pé irú ẹni tí a gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀ ń gbogbo yẹ kó lè foríjì ẹni tí yóò ṣàbùrú fún un. Ǹjẹ́ ẹ mọ̀ wípé, ẹ rò wípé àwọn aláburú ẹ̀dá kò sọ́nà tí wọ́n gbà wọlé síyàn lára, wọ́n lè dojú tira wọn torí kí wọ́n lè rí ohun tí wọ́n fẹ́ ṣe ṣe wọn wípé ah, ó dà, ẹ jẹ́ dojú tira wọn, torí wọ́n mọ̀ pé tí nǹkan bá wá ṣe wọ́n ṣe bóyá tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, kó má jẹ́ pé ọgbọ́n mi ló fẹ́ wọlé sí ẹnu yìí lára. Ẹ jẹ́ ìgbẹ́ tó ń pè mí iná Sport FM. Àló, salamu alaikum, kò ló kọ́ yìí. Alàgbà wàhídì kọ́nu láti Zongo tó bisimilayi àdúpẹ́ àwọn àfáàn kì í hàn àmín. Allah akbar. Now. Mm-hmm. Mm. Mm. Mm-hmm. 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 Mm. Uh-huh. Hmm. Hmm. Àìrí nǹkan ṣe, àìrí nǹkan ṣe sí. Tó, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yìn ìbéèrè ńlá ni wọ́n béèrè yìí, ẹ bá wa dáhùn béèrè yìí. Wọ́n ní ta ni aláburú?
Naam. Akí bàbá wa tí wọ́n béèrè ọlọ́mọ́sàbá ní kí yín.
Àmín.
Nípa pé ta ni aláburú, wàláì a lè sọ pé ẹnìkan pàtó ní aláburú.
Allahu akbar.
A lè sọ pé ọkùnrin láláburú, a sì lè sọ pé obìnrin láláburú. Torí tí ń jẹ́ aburú, Ọlọ́run pín sára gbogbo tí ń jẹ́ ẹ̀dá rẹ̀ ni.
Allahu akbar.
Bí ọkùnrin ṣe ní aburú tiẹ̀ lọ́wọ́, obìnrin náà ní tiẹ̀ lọ́wọ́, ọmọdé ní tiẹ̀ lọ́wọ́, àgbà náà ní tiẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tí mo lè sọ pé tí ń jẹ́ aburú ojú pé ẹni tí Ọlọ́run bá ti fi sí lára iná ní ọmọ wò.
Ẹ tó lọ bá wa fi sí lára àwọn ṣẹ́jọ́ tiẹ̀ wá nítorí kò mọ̀.
Náà mo fi sọ pé ní ẹni tọ́lọ́run bá ti fi sí lára ní ẹ̀ ń pé ẹni tọ́lọ́run fi sí lára sẹ́yìn pé òun kọ́ ló kírìyètì ẹ̀ fún ara rẹ̀. Ọlọ́run ló dá báwọn. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé Ọlọ́run dá àwọn èèyàn kan ní pé iṣẹ́ aburú àwọn làwọn máa ṣe kí ni wọ́n máa ṣe. Ó sì dá àwọn kan rere ni wọ́n máa ṣe. Ṣùgbọ́n ẹni tó náà bá kàn wá rí i pé ẹni tá a kàn lè ṣe ni pé ẹni tó bá rí i pé iṣẹ́ Abú lòun ṣe, ìwà Abú lòun wù, òun gangan ni kó pera rẹ̀ wálé, bóò ni òun ṣe fẹ́ yọ kúrò nínú aburú yìí. Ní tí mo rò pé èèyàn lè ṣe nù.
Wọ́n wá béèrè béèrè kan wípé ká máa nira wa lára, àpọ̀ àwọn èèyàn nínú ayé a máa ń rí i pé eléyìí ní ẹnì kejì lára, ṣùgbọ́n tá a bá lọ tá a bá bọ̀ ó dàbẹ̀ ní pé àìrí nǹkan ṣe sí, tàbí ká tún wà lẹ́yìn ẹni tí ń níyàn lára pé òun náà gọ̀ ni.
Àní rí nǹkan kan ṣe Ọlọ́run ṣàánú wa nípa pé kéèyàn kan máa nìyàn kan lá, kí àwa ẹ̀dá tá a bá wá mọ̀ sí ká má rí nǹkan kan sí ní tí ń fò ojú pé ìbẹ̀rù. Ìbẹ̀rù ni wọ́n mọ̀ bẹ̀rù pé tẹ́mi náà bá tún ní ń dá sí bó ṣe hàn lágbájá lè mọ̀, yóò wá ṣe Fèmí náà bẹ́ẹ̀.
Ó lè hàn mí náà
Ṣùgbọ́n téèyàn bá ti ní Ọlọ́run, Olúwa ní mọ́ńtà wá kálí aláláì fàáwà àṣìbò.
Allahu Akbar.
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, Ọlọ́run ní ẹni tó bá lè fara ti òun Ọlọ́run, ẹ rí i pé irú ẹni tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé wọ́n ń dà á láàmú, ẹ rí i pé ní òkúkú mọ̀ kankan fún wọn ṣe kíní kankan fún un, ṣùgbọ́n ọba tó dá tóun dúró tì ló tó ni ò jẹ́ kí wọ́n rí mú. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá ń dàyàn láàmú, kálukú lè máa wò ó pé ń bẹnu ẹ̀dá yóò máa dàyàn láàmú, tí ó sì tún máa dòdò pé kò sí ní tẹ́fì mí sí ẹ lè fi ṣe kankan lóòótọ́, ṣùgbọ́n ọba tó dá gbogbo wa ń kọ́.
Allahu Akbar. So Ẹ̀yin tí náà fàní tí ẹ̀ ń gbọ́ wá ní ojú òpó tó ti sílẹ̀ fún yín báyìí, 92 03 60 31, 92036031 àti 97242626 náà ní ojú òpó láti béèrè ohun tí ò bá yé yín. Ẹ̀yin ìbéèrè tí mo wá béèrè lọ́wọ́ bàbá lẹ́ẹ̀kan wípé ẹni tí ó dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó wá súnmọ́ ni tó wọlé sí ni lára nítorí aburú tó fẹ́ ṣe, ẹ sì ní pé kó foríjì, kó máa bá ṣe bó ṣe ń ṣe, ẹni tí bá ń sá fún ẹ kéèyàn máa rò pọ̀ mọ́. Ẹ dákun, ó ní ojú alákọ̀ọ́fin ń ṣọ́rí o, ojú alákọ̀ọ́fin ń ṣọ́rí. Tẹ́yìn bá wá sọ pé torí pé mo ti gbọ́ wá sí Ọlọ́run ní ká foríjì ra wa, kéèyàn wá torí ẹ̀ kó wá kó wàhálà bọ́ra, kó dààmú bọ́ra, ṣé kìí ṣe pé bóyá ẹ dákun ẹ bá wa fọbẹ̀ ń kó mọ́ dáadáa.
Ọlọ́run ṣàánú wa. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, ẹ rí i pé àwọn ìta wí ní ọ̀dọ̀ àwa Yorùbá ló pọ̀ sí. Tí èèyàn bá ṣẹ̀yàn tó sì wá foríjìn, tó bá ti gbàgbọ́ pé ní ẹ foríjìn, ẹ já dà á pọ̀ mọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá tún wá dúró lórí pé mo ti foríjìn tán, kó mọ̀ tó ń lọ mọ́ tó ń ṣe nǹkan míì sí mi again, ẹ jẹ́ gbogbo èyí wọn, ẹ jẹ́ ká fi lẹ̀lẹ̀ ká dà á pọ̀ mọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti sọ. Nítorí àfáà kan ní àkílí ní àkọọ́lá kà máa ń lámú yàzálì, mójú kúrò fún ẹni bá ṣẹ̀ ọ́ kó lè bá mójú kúrò fún wọn náà máa ń lámú yàzálì, ọba tí kò yẹ kò gbò nígbà kan yẹ kí kà wáyẹ̀ sí rí fún àǹkà àràdá. Tó bá ti fi lè mójú kúrò fẹ́ni tó ṣẹ̀ ọ́ yẹn, tó fara ti ọba tó ní ọba yẹn ní yẹ kí kà yóò máa ti dànù kúrò fún ọ ràdá, gbogbo ohun tí ń jẹ́ igbé Ọlọ́run ní ó máa ti kúrò fún yàn. Ó wá tó ní wáyẹ̀ gíṣúkà bíi ní àmì sàbígá, kódà kò tó wá ní fiọ́lẹ̀ yóò máa dáàbò yàn ní àmì sàbígá, ìdẹ̀kùn tó kún ju àtẹ̀yìnwá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Sẹ́rí gbogbo pé ẹnìkan ṣe kinní kan fún wa, àwa ní àákọ̀ àní gbẹ̀bẹ̀ rẹ̀. Tá a bá dá Ọlọ́run mọ̀ dáadáa, wàláì tí wọ́n bá ṣe nǹkan fún wa, ibi nànábì sọ, ànábì ní Ọlọ́run pa mí láṣẹ pé kí n máa rò pọ̀ mọ́ ẹni tí ń já mi sílẹ̀, kí n máa ṣe dáadáa sẹ́ni tí ń ṣaburú fún mi. Táwọn bá ti ń ṣe ṣe bọ́lá ló pa alápẹ̀ ká máa ṣe bẹ́ẹ̀, ọba yẹn ló máa ń bèsè ṣètò gbèsè ayé kálukú. Ọlọ́run ṣàánú wa.
Àmín. Àtúndẹ̀ nìkan alẹ́ nìkan lójú òpó tí wọ́n pè wá Sport FM. Hello, hello Sport FM. Wọ́n ní wọ́n ti kúrò ní ojú òpó. Tí ẹ bá ń pè wá, ohun tó wù wá ni pé kí àwọn bàbá wa kí wọ́n máa bá wa dáhùn béèrè wọn dáadáa, kó máa jẹ́ pé a máa gbà pé kan lépè kan. Ẹ̀yin náà tẹ̀sí ń pè, ẹ bá ti dún títí títí títí, a rí pé yóò tó gé lọ́dọ̀ tí ẹ má fi ṣèbínú, kí a lè fọ́ kó mọ́ náà ni, kó má dàbẹ̀ ni pé ó yá a máa mú béèrè wọn, a máa gbé kọlu ara wọn. Ǹjẹ́ ojú òpó ọ̀hún àti ti ṣe kalẹ̀ padà yìí, 92036031, 97242626. Tó bá ti dà bẹ́ẹ̀, ẹ̀rí pé irú àwọn ọ̀rọ̀ tí bàbá wa gbé kalẹ̀ ní òwúrọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó lágbára tó jẹ́ pé àti bèrè ńgbà míì gan, bẹ́ẹ̀ yọ̀bá náyà yóò nira, torí kò sẹ́ni tó máa sọ pé wọ́n ní tó wọ́n bá jà, kò sẹ́ni tó máa ní wọ́n ní tó wọ́n bá bínú. Bí wọ́n bá ní ìyàwó rẹ̀ lè ní tí ń bá bínú, ọ̀rẹ́ rẹ̀ kan tó fẹ́ràn lè ní tí ń bá bínú. Àwọn ọ̀gá ń bá bèrè ní ìsọ̀rọ̀ pé ọ̀rọ̀ lágbájá mọ́ bèrè yìí, àmọ́ gbogbo ẹ̀jùlọ náà ọ̀rọ̀ làwọn àfáà wa ti sọ fún wa yìí, ẹ̀kọ́ ni wọ́n sì ti kọ́ wa yìí láti jẹ́ ká mọ̀ wípé kò sí ẹ̀ṣẹ̀ tó tóbi tí a lè foríjìra wa. Ṣùgbọ́n tí àwọn kan wà tó jẹ́ pé ẹni tó bá ṣe ẹnìkan jẹ́, bóyá ọ̀nà àtijẹ àtimu ó sì wù títí, ó sì dínà àtijẹ àtimu mọ́, ó wá dínà àtijẹ àtimu mọ́, ẹni tó wá dínà àtimu mọ́ yìí, ìyà yìí wá jẹ́ wọ́n lé ọmọ kó ní skul, gbogbo iṣẹ́ bàjẹ́, gbogbo nǹkan ẹ̀ dàrú pátápátá títí bá a ṣe ń sọ yìí, gbogbo ò jọra wọn. Ó sì mọ̀ pé lágbájá yìí ló dínà, ló da gbogbo ẹ̀rù mọ́ òun lọ́wọ́, ó sì tún lọ bẹ̀ pé ah, ó dà ó ṣẹ̀ṣẹ̀ náà oríjì mi ká, ó ní rọ ọ ti parí nìyẹn, ó parí láàrin ìgbà àti ẹnu. Ẹ wá dákun, tó bá tẹ̀ wá di jọ́kọ̀ ọ̀jọ́ kan tó wá da fún ẹni báyìí, ṣó lè foríjì ẹni àbí tó bá tẹ̀ wá da fún irú àsìkò tá à ń lò lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, bá ti wà yìí? Sport fún àlọ́. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀dá àtàrí bá wa sọ̀rọ̀. Bàbá wa omi kúrò láti gbèjì náà ń gbọ́ yín. Àmín. Àmín. Wàláì. Allahu Akbar. Allahu Akbar. Àmín.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Akí ọ̀rọ̀ wa Omíkunlé láti ilẹ̀ yìí. Ìbéèrè tí mo wá ń béèrè, ṣé irú ẹni bẹ́ẹ̀ tí bá ṣe ń sọ yìí tó sì wà ní ìyà náà, ṣé a lè sọ fẹ́ni tí ìyà ń jẹ lọ́wọ́ tó sì lẹ́ni tó ń dààmú òun tó ń fìtí náà tó fìyà jẹun tá a sì lọ foríjì, ṣé ó rọrùn báwọn?
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ó rọrùn bẹ́ẹ̀, wàláhì kò sí nǹkan kan tó ṣòro ṣe níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Tí ẹni yìí bá ti gbà yí pé ní gbogbo ohun tó ṣe òun, òun kọ́ ló ṣe é. Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo ohun tó wá ṣẹlẹ̀ láyé ní ti ń bẹ nínú kádàrá Ọlọ́run. Tí ẹni tí wọ́n ṣe nǹkan fún yìí tó bá ti wá fi lè nígbàgbọ́ yìí pé gbogbo ohun tó ṣe yìí òun kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Ọba tó gbà fún yẹn ti mọ bí ó ṣe yanjú ọ̀rọ̀ rẹ̀.
Yóò ṣì náà mí fún.
Ọlọ́run sì náà mí fún wọn ní ẹ̀dá tó náwó rẹ̀ pé mọ́ kọjá.
Mọ́ kọjá.
Ṣèbí níbi ọwọ́ rẹ̀ bá gùn dé ló lè mọ́.
Ló sì mọ́.
Mo ṣe bọ̀ ọ̀nà tó ń kú lọ́dọ̀ Olúwa mi tí ó fi fún mi lárísì kí ọ̀tún. Bẹ́ẹ̀ nìkan.